باب وجوب الانقياد لحكم الله تعالى وما يقوله من دعي إلى ذلك وأمر بمعروف أو نهى عن منكر. قال الله تعالى: فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما. سورة النساء. وقال تعالى: إنما كان قول المؤمنين إذا دعوا إلى الله ورسوله ليحكم بينهم أن يقولوا سمعنا وأطعنا وأولئك هم المفلحون. باب وجوب الانقياد لحكم الله تعالى وما يقوله من دعي إلى ذلك، ليس من دعا، من دعي إلى ذلك، هذا المجهول. وأمر بمعروف أو نهي عن منكر. Ojúpọ̀nà ìjẹ́ ọ̀ranyàn kájuwọ́jú sẹ́lẹ̀, al-inqiyad ay at-ta'a, ìjuwọ́jú sẹ́lẹ̀ láti tẹ̀lé li hukmillahi ta'ala, àwọn ìdájọ́ Ọlọ́run. Tí a bá ti gbọ́ pé Ọlọ́run wí báyìí, Ànábì sọ báyìí, yálà ó jófin ni, ó jáṣẹ ni, ó jẹ́ ìmọ̀ràn ni, àbí ìpenisákíyèsí tó bá ti wá látọ̀dọ̀ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala àti òjíṣẹ́ rẹ̀, ọ̀ràn yẹn ni fún gbogbo ẹni tí ó bá jẹ́ mùsùlùmí kó juwọ́jú sẹ́lẹ̀. Bákan náà, wa ma yaquluhu man du'iya ila dhalik, gbogbo ẹnikẹ́ni tí wọ́n bá pè síbi kó juwọ́jú sẹ́lẹ̀ fọ́lọ́run, kí ló yẹ kó jáde lẹ́nu ẹ̀? Wa umira bi ma'rufin, tí wọ́n sì ẹni gbogbo ẹni tán bá sì pa láṣẹ dáadáa, aw nuhiya an munkarin, àbí tí wọ́n kọ ìwà àbàjẹ́ fún, kí ni tó yẹ kí ó jáde lẹ́nu irúfẹ́ ẹni bẹ́ẹ̀? Qala Allahu ta'ala, Ọlọ́run bá tí ọlá rẹ̀ ga sọ wípé fala wa rabbika la yu'minun. Ọlọ́run ní ìrà Nabi sallallahu alaihi wasallam, fala, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀, wa rabbika, wáwù hadha lil qasam, wa rabbika, mo fi Ọlọ́run ọba rẹ̀ Allah mo fi búra, la yu'minun, àwọn wọ̀nyí wọn ò tí ì di onígbàgbọ́ òdodo tòótọ́, hatta yuhakkimuka fima shajara bainahum, ó dìgbà tí wọ́n bá ń fi èrè òjíṣẹ́ Ọlọ́run, tí wọ́n bá ń fi ọ́ ṣe olùdájọ́, tó ìpé tán bá kó lọ wájú kó lọ ẹ̀yìn, ọ̀dọ̀ rẹ̀ Ànábì sallallahu alaihi wasallam náà ni ọgbọ́ ọ̀rọ̀ yóò padà kángun sí, fima shajara bainahum, pàápàá jùlọ lérí in tí ó bá ń fa gbọ́nmi sí omi òtó láàrin ara wọn. Shajar, tí a bá wo ìpìlẹ̀ kẹlma shajar ọ̀gá igi, innama sumiyat shajaratu shajara, in tó jẹ́ wọ́n pè igi nígi, òun náà ni pé tafarraqat awraquha wa tabayanat aghsanuha, àwọn ewé rẹ̀ kìí ṣe pójú kan ní gbogbo ẹ̀dó sí, wọ́n fọ́nká, àwọn ẹ̀túntún ẹ̀ náà wọ́n fọ́nká. So aslu kẹlmà yẹn náà ni shajara. Idha iftaraqa al-amr taqulu shajara. Tí ò bá ti sí kẹnu ókò tí nǹkan pín sí yẹlẹyẹlẹ, eléyìí Wọ́n pè ní ṣájàrọ̀. So mọ́ wàá sọ wípé hatta yuhakimuka fima shajara bainahum, gbódìgbà tán bá tó fèrè ànábì ṣe olùdájọ́ lérí igi tí wọ́n gbìn láàárín ara wọn. La ṣájàrọ̀ huna hadha fi'l madi wa aslu al-ishtiqaqi li hadhihi al-kalima, ìpìlẹ̀ èdè kalima shajaratun látara pé kí nǹkan fọ́nká náà ni, torí pé igi tẹ́ rí wọn àyè sàdédé pé igi nígi bí ìbá ṣe pé ó léwé táwọn ìwé yẹn ò dúró sójú kan tán fọ́nká, àti àwọn ẹ̀túntún tí wọ́n wà lóríṣiríṣi tí wọ́n ò papọ̀ sójú kan. Tẹ́lú pé tán bá pe igi èé ṣe gbọ́ọ̀rọ̀ bí òpó, ní tó bá ṣe gbọ́ọ̀rọ̀ ìyẹn la yusamma shajara, ó gbúdọ̀ pẹ̀ka tí ó sì ní ẹ̀túntún tí ó sì ní ojúgun, ilé náà pè ní ṣájárọ̀. Ọlọ́run lo kẹ́lìmọ̀ ṣájárọ̀ ń bí láti dá wa padà sí ìpìlẹ̀ kẹ́lìmọ̀ yẹn gan, asluhu al-ishtiqaqi. Òun náà ni Ọlọ́run ní fala wa rabbik, mo fi Ọlọ́run rẹ̀ ànábì búra, la yu'minun, àwọn wọ̀nyí wọn ò tí lè di onígbàgbọ́ òdodo, hatta yuhakkimuka fima shajara bainahum. Ó dìgbà tí wọ́n bá tó sọ ìrẹ́ ànábì sọ́lá wọn hakama rẹ̀, ay ja'aluka hakiman aw hakaman, yuhakkimuka ay yaj'alunaka hakaman. Ó dìgbà tí wọ́n bá tó sọ ìrẹ́ ànábì sallallahu alaihi wasallam di ẹni tí wọ́n máa kó gbogbo ọ̀rọ̀ wọn lọ bá, tó yẹ pé ní tó bá ti sọ náà ni ó máa ṣe kí ni ó lábẹ́ ó máa gé, ìtumọ̀ hakam ni. Fima shajara bainahum, lérí gbọ́nmi sí omi òtó ètò bá ti ń wáyé láàárín wọn. Ó dìgbà tán bá tó gbà péré ànábì sallallahu alaihi wasallam náà lèèyàn máa ń kọ̀rọ̀ lọ bá. Tán bá sì kọ̀rọ̀ wá bá rẹ̀ ànábì, thumma la yajidu fi anfusihim haraja mimma qadayt, gbogbo ẹjọ́ tó bá sì dá fún wọn kò ní sí haraj aidik, kò ní sí kọ́nu kọ́hàn kan nínú ẹ̀mí wọn lérí ẹjọ́ tánàbí bá dá. Wa yusallimu taslima, tí wọ́n sì juwọ́ ju sẹ́ẹ̀lẹ̀ ní ti pátápátá. Gbogbo ẹni tó bá lè máa ṣe yún àhán ìgbà yẹn lẹ́ tó di mùmínì tòótọ́. Àyà yìí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó fi tú àṣírí àwọn èèyàn kan nínú àwọn mùnáfìkì tí ẹjọ́ tán bá ti rí pé ẹjọ́ òun kò fẹ́ fún àwọn, wọn ò ní ẹjọ́ àwọn ò gbé lọ bá wọn tọ̀gùt. Ṣùgbọ́n tó bá rí pé ó fẹ́ fọ́ wọn, wọn ní ẹjá gbé lọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam. Àbígbà míì sì ń bẹ ẹlòmíì rí pé ilẹ̀ ti káwọn mọ́, kò síbi tán lè gbẹ́jọ́ lọ jòdò ànábì lọ, yóò wá gbà ní gbígbà túláàsì, kò ní dùn mọ́nú. Bá ànábì bá sì dájọ́ pé sọ́tẹ́ Ọlọ́run àwọn tẹ́ Ọlọ́run, ṣùgbọ́n nínú ẹ̀mí ẹ̀ ibi tá ànábì padà sọ̀rọ̀ yẹn sí kò ní tẹ́ lọ́rùn. Ìdán àjẹ́ àmì pípé ìgbàgbọ́, kódà àmì pé èèyàn nígbàgbọ́, torí pé ó lè jẹ́ la yu'minun, ó lè má jẹ́ nafiul kamal, tó súnmọ́ náà ni nafiul siha, torí wípé gbogbo ẹnikẹ́ni tó bá tún gbọ́lá fún hukm ghayra hukman ghayri hukmi Allah subhanahu wa ta'ala faqad kafar. Man faddala shari'atan ghayra shari'ati Allah subhanahu wa ta'ala faqad kafar, nínú àwọn nawaqidul Islam. So nínú ẹ̀ náà lẹni tí kò yọnú láti lè gbà pé láti lè yan ànábì ní hakam, la yu'minun, wọn èso nígbàgbọ́ òdodo, ìmánì ò sí sí nínú ìgbésí ayé wọn. Ó dìgbà tán bá gbà pánábì náà ni ọ̀rọ̀ wà lẹ́nu ẹ̀, ní tó bá ti sọ sí òun náà làwọn faramọ́, kódà kó takun tó wà ní ẹ̀mí wọn. Thumma la yajidu fi anfusihim harajan mimma qadayt, èyíkéyìí nínú ẹjọ́ tánàbí bá sì dá fún wọn kò ní sí kọ́nù kọ̀ọ̀kan nínú ẹ̀mí wọn. Wa yusallimu taslima, wọ́n ó sì juwọ́ ju sẹ́ẹ̀lẹ̀ fún ìtànàbí sallallahu alaihi wasallam tánàbí bá dá lẹ́jọ́.
Tí ń ṣiṣẹ́ nínú ilé yẹn, tó bá ti parí bá ń gẹ́ 200 naira kan kó fi kún, kó ní mo ní kó fi kún owó tí mo fún yẹn kó fi wọ́n tó bá ti wá lọ nìyẹn. Wa qala ta'ala, Ọlọ́run ọba subhanahu wa ta'ala tí ọlá rẹ̀ ga, Ọlọ́run tó sọ fún aláyè míì lérí abala ọ̀rọ̀ yìí wípé innama kana qawla al-mu'minin, dájú sáká ọ̀rọ̀ tí máa jáde lẹ́nu àwọn olùgbàgbọ́ òdodo, idha du'u ila Allahi wa rasuli, gbogbo ìgbà tí wọ́n bá ti pè wọ́n lọ síbi tọlọ́run àti tòjíṣẹ́, li yahkuma bainahum, wọ́n pè wọ́n lọ síbi wípé ẹ jẹ́ ká fi tọlọ́run dájọ́, ẹ jẹ́ á fi tànábì dájọ́. Gbogbo àtán bá ti pè wọ́n lọ bẹ̀, an yaqulu sami'na wa ata'na, ní tẹ́ gbọ́ lẹ́nu wọn náà ni wípé àwa gbọ́ a sì tẹ̀lé, a gbọ́ tọlọ́run a sì tẹ̀lé ìké inú ìdájọ́ tọlọ́run bá dá fún wa. Wa ulaika umul muflihun, ajẹ́pọ̀ àwọn tán bá lè máa ṣe báyìí, àwọn nìkan náà ní ẹni tí yóò là níwájú Ọlọ́run. Àwọn àyà yìí wọ́n ní wà fi minal ahadith, ó sì ń bẹ lérí ojúpọ̀nà tí a ń sọ̀rọ̀ lé lérí yìí, àwọn ọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam tó pọ̀ bákán tó ń tọ́ka sí ujubul inqiyadi li hukmillah, ọ̀ràn èèyàn ní fún wa ká máa juwọ́jú sẹ́lẹ̀ fún ìdájọ́ Ọlọ́run. Pé kí lọ́lọ́run sọ lórí nǹkan báyìí, tá a bá ti gbọ́ tọ̀lọ́run yẹn náà ní ká dìmú. Kí ni ànábì sallallahu alaihi wasallam, kí ni ànábì sọ lórí nǹkan báyìí, nǹkan báyìí má ṣe, nǹkan báyìí ṣe, níta fi ń jẹ́ mùsùlùmí, níta fi ń jẹ́ mùmínì òní ẹ̀. Ọlọ́run ní gbogbo àwọn tí wọ́n bá lè máa gbọ́ tí wọ́n sì ń gbà gbogbo ìgbésẹ̀ tán bá fẹ́ gbé, tí wọ́n ń béèrè kí lọ́lọ́run fẹ́ lérí ẹ̀, kí lọ́lọ́run ò fẹ́. Èyí tí wọ́n bá fi àìmọ̀ kan ṣe tí wọ́n tọrọ àforíjì lọ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run bá nílò àwọn tán bá lè máa ṣe báyìí, Ọlọ́run ní wa ulaika humul muflihun. Irú àwọn èèyàn báyìí, àwọn nìkan náà ni wọ́n jèrè, wọ́n jèrè fi dúníyà wal akhirah, wọ́n jèrè láyé àjọ al-qiyama. Àbí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kó má ṣe ẹ̀ka èmi àti ẹ kúnnú ẹni tí ó jèrè láyé àti ọjọ́ al-qiyama. Wọ́n ní lójú pọ̀nà yí àwọn hadisi tó pọ̀ wà ń bẹ̀. Nínú ẹni hadith Abi Huraira al-madhkur fi awwal bab qabla, hadith àfọ́ Abu Huraira èyí tá a kọ́kọ́ mú wá ní àkọ́kọ́ báàbù èyí tó ṣáájú báàbù yìí, tá a bá wà dísìn náà, òun náà ń tọ́ka sí ojúpọ̀nà yìí náà. Bákan náà wa ghayruhu min al-ahadith fihi, àti àwọn hadith míì tó yàtọ̀ sí eléyìí, torí pé tá a bá ní ká kó àwọn hadith tó sọ̀rọ̀ nípa báàbù tá à ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí, hadith tó pọ̀ ń tọ́ka sí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo hadith ẹyọ kan ṣoṣo náà ni àáfàá mú wá lábẹ́ báàbù yìí, hadith kan péré náà mú wá bẹ̀. Òun náà ni hadith Abu Huraira radiyallahu anhu qala lamma nazalat ala rasulillahi sallallahu alaihi wasallam lillahi ma fi samawati wa ma fi al-ard wa in tubidu ma fi anfusikum aw tukhfu yuhasibukum bihi Allah. Ìgbà tí Ọlọ́run sọ àyà yìí kalẹ̀, àyà náà ni wípé lillahi ma fi samawati wa ma fi al-ard, tí Ọlọ́run ọba ní í ṣe o, gbogbo tí ń bẹ ní sámà àti nǹkan tí ń bẹ ní orí ilẹ̀ pátá Ọlọ́run ló ní. Wa in tubidu ma fi anfusikum, Ọlọ́run ọba ní tẹ́ bá ṣàfihàn ma fi anfusikum, in tí ń bẹnu gbáyà yín, tẹ́ bá sọ síta, tẹ́ bá fi hàn, aw tukhfuhu, àbí èyíkéyìí nínú nǹkan tó bá rú wúyẹ́ nínú ẹ̀mí yín, yuhasibukum bihi Allah, gbogbo ẹ̀ lọ́lọ́run obìnrin léèrè jọ́gbọ̀dà kíyàmá. Èyí tó ṣèṣì rú wúyẹ́ nínú ẹ̀mí ẹ̀, ó rojọ́ lérí ẹ̀ jọ́gbọ̀dà kíyàmá. Èyí tó sọ síta, ó rojọ́ lérí ẹ̀ jọ́gbọ̀dà kíyàmá. Ṣàkígbà mi máa ń bẹ nǹkan tí ò dá mí a sì rú wúyẹ́ nínú ẹ̀mí, kéèyàn tó yẹ sí àṣùbùlà ń sọ Áyà yìí ó ń tọ́ka sí wípé àtèyí tá a sọ síta, àtèyí tó rú wúyẹ́ nínú ẹ̀mí wa, gbogbo ẹ̀ ni wọ́n bá wa lẹ́jọ́ lérí ẹ̀jọ́ ìjà al-qiyamah. Ìgbà táwọn sọ̀hábà tí wọ́n gbọ́ àyà yìí, ishtadda dhalika ala ashabi rasulillah sallallahu alaihi wasallam. Ọ̀rọ̀ yẹn lé lára àwọn sọ̀hábà, àwọn sàábí oníṣẹ́ Ọlọ́run, ibò la ṣe fẹ́ mórí bọ́ báyìí? Fa ataw Rasulullah sallallahu alaihi wasallam. Wọ́n bá rọra àwọn lọ bá nàbí sallallahu alaihi wasallam nígbà tí wọ́n gbọ́ àyà yìí, wọ́n mọ̀ túmọ̀ ọ̀rọ̀ yẹn. Thumma baraku ala rukab. Wọ́n bá wúlẹ̀ lórí orúnkún wọn níwájú ànábì sallallahu alaihi wasallam. Alburuk náà ní kéèyàn kúnlẹ̀. Kúnkúnlẹ̀ ńgbà míì ó lè jẹ́ ó lè fi gbáyà kúnlẹ̀. Ṣùgbọ́n alburuk ala rukab, orúnkún wọn báyìí, wọ́n fọ orúnkún wọn kúnlẹ̀ níwájú ànábì sallallahu alaihi wasallam. Faqalu, wọ́n wá ní ay Rasulullah, ay bimana ya Rasulullah, rí òjíṣẹ́ Ọlọ́run, kullifana min al-a'mal ma nutiq. Wọ́n ti làbọ̀ wá lọ́rùn ṣáájú káyà yìí ò tó sọ̀kalẹ̀ nínú àwọn iṣẹ́ ìjọsìn ma nutiq. Tá a bá wo gbogbo ẹ̀, àwọn iṣẹ́ tí wọ́n ní a máa ṣe, a rí wípé ìtagbára wa gbé ni. Àsọ̀lá, ẹ̀kírun wákàtí 5 nígbàtà agbára wa gbé láti lè máa kí. Wal jihad, agbára wa gbé. Wasiyam, ààwẹ̀ gbígbà, agbára wa gbé. Wasọ́dàkọ̀, kódà nínú nǹkan tí wọ́n là bọ̀ wá lọ́rùn ká máa ṣe inú ẹ̀sìn yìí, òun náà ní ká máa ṣe tọrẹ àánú, àdípàgbára wa gbé. Ṣùgbọ́n wa qad unzilat alayka hadhihi al-aya wala nutiquha. Ṣùgbọ́n ayé eléyìí tó sọ̀kalẹ̀ yìí o, agbára wọ̀gbẹ́ o. Tó fi lè jẹ́ pé in tubidu wa in tubidu ma fi anfusikum aw tukhfu yuhasibukum billah. Tó bá tún jẹ́ pé in tó rúwúyẹ́ nínú ẹ̀mí wa táàrù lásán, wọ́n tún bi wá léèrè. Ah, agbọ́dọ̀ fẹ́ gbé yẹn o. Torí pé ẹ̀mí, inna nafsa la ammaratun wa nafsu ammaratun bisu. Inna nafsa la ammaratun bisu. Ẹ̀mí a máa pààyàn láṣẹ àbúrú. Ṣé gbogbo àṣẹ tó bá ń pa wá, tó bá rú yẹnu ẹ̀mí wa, gbogbo ẹ̀ náà lájẹjọ́ lélẹ́rí? Àwọn sàábà wa sọ fójì sí Ọlọ́run pé ilé ìtọ́sọ̀kalẹ̀ yìí o, wala nutiquha, agbára wọ̀ ní lè gbé o. Qala Rasulullah sallallahu alaihi wasallam, ṣẹlá Muhammad tí kàtọ́lọ́ máa bẹ fún wa ń dá wọn lóhùn báyìí wípé aturiduna an taqulu kama qala ahlul kitabiyayn min qablikum. Sẹ́yìn náà fẹ́ máa sọ gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ṣáájú yín nínú àwọn méjì, àwọn ìran méjì tá a ti fún tí a ṣáájú yín. Àwọn wo ni? Àwọn náà ni al-yahudu wan nasara. Sẹ́fẹ́ máa sọ táwọn náà ń sọ ni, tí wọ́n ń sọ pé sami'na, agbọ́, wa asayna, àgbà. Táwọn máa ń sọ nù, àti gbọ́, wa asayna, gbogbo tẹ́ ní àṣẹ wọn àyà parẹ́, àgbà àníṣe. Torí pé ní tèmi ànábì gbọ́ inú ọ̀rọ̀ yín nìyẹn o. Ń gbọ́ lọ́n sọ àyà kalẹ̀, tẹ́ẹ̀sì dé tẹ́ẹ̀ lágbára yín ò lè gbé. Ṣe ní tẹ́ ń sọ fọ́lọ́run ni wípé Ọlọ́run kò mọ tí ń sọ? Subhanallah. Ìgbà tí ànábì sọ lè fún ànábì, bal qulu, nítorí ẹ̀kẹ́ sọ ni pé sami'na wa ata'na. Ọlọ́run, èyí tó sọun àti gbọ́, wa ata'na, a sì ṣetán láti tẹ̀lé. Ṣùgbọ́n gbogbo tá a bá kù sí, gufranak, Ọlọ́run sákún foríjìn wa o. Àforíjìn lẹ́ tọrọ, ẹ̀ lè tọ́ pàgbára yín ò gbé. Sọ́lọ́run tó dá yín ò mọ̀ bí tágbára yín mọ́ ni. Èyí tó sọ́un hukmun minhu, ẹ gbọ́dọ̀ juwọ́ jù sẹ́lẹ̀. Tẹ́ bá sì wo báàbù yìí, báàbù ujubul inqiyad, ó bá ara mú, kò bá alára mú, àgbọ́dọ̀ ṣe inqiyad. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní ẹ̀yin ọkùnrin, ẹ fi irùngbọ̀n yín lẹ̀. Ó bọ́ ọlá mú, kò bọ́ ọlá mú, lábílẹ̀ min inqiyad. Ẹ má máa wọ aṣọ yín nílẹ̀, ṣòkòtò, jàlábíà, agbádá, Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọbọ̀ ọláàmú kọ̀bọ̀ ọláàmú labudda min al-inqiyad li amrillah wa rasulihi sallallahu alayhi wa sallam. Ànábì ní kàkà tẹ́ fi máa sọ pàgbára yín ò gbé, nítorí kẹ́ sọ ní pé sami'na wa ata'na, àwa ti gbọ́, a sì ti gbà láti lè lo òfin Ọlọ́run ọba náà. A ti gbọ́, a sì ti gbà. Gufrana tọ́, Ọlọ́run dákun foríjìn wa o. Rabbana wa gufranaka rabbana, àforíjìn rẹ ìrẹ́ Ọlọ́run là ń wá o lórí àwọn kàtà bá tó fọkàn rò tó já sẹ́sẹ́ o. Nígbà tó ti lóòtún bí wá báyìí, gufranaka rabbana. Ṣùgbọ́n ṣáájú gufranaka rabbana, sami'na wa ata'na lẹ́gbùdọ̀ ọkọ̀ àti gbà. Wa ilaykal masir, ọ̀dọ̀ rẹ Ọlọ́run ọba nìkan sí ní ibùsẹ̀rí sí. Falamma iqtara'aha al-qawm, nígbàtí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ yìí, qara'a, òun náà ni iqtara'a, ifta'ala. Ṣùgbọ́n qara'a, iqtara'a, kullama zada harfun yazdadu ma'anan. Gbogbo ìgbà tí àràfí bá ti ń lékún, ẹ ti mọ̀ pé ìtumọ̀ ẹ̀ náà ó lékún nínú qaida sarf, ilmu tasrif. Iqtara'aha al-qawm, ìgbà tó ti di wípé wọ́n ti wá bá sáábà, àtakalluf wa ta'awudu, ó ti wá mọ́ wọn lá gbogbo wọn. Ìtọ́sà ń sọ ni pé sami'na wa ata'na ghufranaka rabbana wa ilaykal masir, sami'na wa ata'na ghufrana wa dhalaqat biha alsinatuhum, tó sì ti di nǹkan tó ti yọ lórí ahọ́n àwọn sàábé gbogbo nítorí ń sọ náà ni pé tọ́ sami'na wa ata'na ghufranaka rabbana wa ilaykal masir, sami'na. Tẹ́nìkan wá sọ̀rọ̀ kan wá ti mú fi kan, sami'na wa ata'na ghufranaka rabbana wa ilaykal masir. Ó ti wá di tó yọ lórí ahọ́n wọn. Anzalallahu ta'ala fi ithriha, Ọlọ́run wá ṣẹ̀ṣẹ̀ sọ ọ̀rọ̀ yẹn di àyà Kùránì. Ọlọ́run padà wá sọ àyà kalẹ̀ lẹ́yìn eléyìí. Àyà Ọlọ́run wá sọ kalẹ̀? Ọlọ́run wá sọ kalẹ̀, amana Rasul bima unzila ilayhi min rabbihi wal mu'minun kullun amana billahi wa malaikatihi wa kutubihi wa rusulihi la nufarriqu bayna ahadin min rusulihi wa qalu sami'na wa ata'na ghufranaka rabbana wa ilaykal masir. Ẹ̀rì pé tí wọ́n ń sọ ìgbàtáyà ó sọ̀kà, àyà sì gbé wá bẹ́ẹ̀. Ọlọ́run ní amana Rasul, ànábì gbọ́lọ́n gbọ́, bima unzila ilayhi min rabbi, in tí a fi ránṣẹ́ sànábì látọ̀dọ̀ àwọ̀ Ọlọ́run rẹ̀, ó gbàgbọ́. Wal mu'minun, kódà àwọn sọ̀hábà, wal mu'minuna una as-sọ̀hábà, torí pé àwọn Ọlọ́run jẹ́rìí sidq imanihim. Eléyìí ẹ̀rí ni lérí àdálàtù sọ̀hábà, nínú àwọn ẹ̀rí tó ń tọ́ka sí pé aláwọn sàábéṣẹ́, gbogbo àwọn tó jẹ́ sàábé lójú ayé Ànábì sallallahu alaihi wasallam tí wọ́n sì kú lórí ìjẹ́ sàábé tí wọ́n ò padà kó mà, gbogbo wọn pátá udul ni wọ́n. Wọ́n iṣẹ́ ni tẹ́nìkan lè lanu gbàgà kó ní wọ́n di kèfèrí, gẹ́gẹ́ bí ìgbàgbọ́ àwọn Rawafid, àwọn Shia. Nínú ẹ̀rí tá a gbára lé òun náà ni pé Ọlọ́run subhanahu wa ta'ala, Ọlọ́run jẹ́rìí lérí sidq imanihim wa amanatihim. Ọlọ́run jẹ́rìí lérí imani wọn gẹ́gẹ́ bó ṣe jẹ́rìí lérí imani Ànábì sallallahu alaihi wasallam. Àníṣẹ́ ní tá a fi rán Ànábì, tá a fi ránṣẹ́ sí, ó gbàgbọ́. Kódà àwọn mu'minun ay as-sahaba, àwọn náà gba nǹkan yìí gbọ́. Kí ni tọ́lọ̀ fi ní wọ́n gbàgbọ́? Tí ẹ̀mọ̀kí tó bí ọ̀rọ̀ náà ni pé gbàtáyà sọ̀kalẹ̀, wa in tubidu ma fi anfusikum aw tukhfuhu yuhasibukum bihi Allah. Ìjọba nìyàn kọ́kọ́ gbé wọn pé ah, bó la fẹ́ ṣe lé ànábì, ẹ má sọ bẹ́ẹ̀, qulu sami'na wa ata'na.
Lójú ẹsẹ̀ bá nàbí ànábì ń tọ̀, sami'na wa ata'na ghufranaka rabbana wa lakal sami'na wa ata'na. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ. Wọn ò sí ẹ̀sẹ̀ sì sọ pé ó lè má sọ́lọ̀ ni ó ti parí. Lọ́lọ́run náà fi wá jẹ́rìí pé àbà àwọn sọ̀hábà kódà kí nǹkan yóò ní kó lè lára wọn. Qalu sami'na wa ata'na. Ọlọ́run wá sọ àyà ìkàrẹ̀ láti lè jẹ́rìí wípé amana ar-rasul bima unzila ilayhi min rabbihi wal mu'minun. Mu'minun yìí, àyà yìí ó ń tọ́ka sí àwọn sọ̀hábà, ó sì tún wà ta'umu jami'a al-mu'minin, ó sì tún kó sínú náà gbogbo ẹni tó bá nígbàgbọ́ òdodo, ó kó sínú náà. Ṣùgbọ́n àkọ́kọ́ àwọn sọ̀hábà ní àyà yìí kọ́kọ́ sí kí ni ó ń lọ tọ́ka sí. Kullun amana billah, gbogbo àtànábí o, kullun ay kullu wahidin minhum, gbogbo tó bá ti rí kullun, tí lábá tán bá sọ pé kullun, wọ́n ti ṣe hasfu àwọn kankan. Kullun ay kullu wahidin minhum, sójí kullun gbogbo wọn, àtànábí ni àtàwọn mùmínì àtàwọn sọ̀hábà, gbogbo wọn la jẹ́rìí pé amana billahi, wọ́n gbọ́ Ọlọ́run gbọ́ wa malaikati, wọ́n gba àwọn òjíṣẹ́ Ọlọ́run gbọ́, wa kutubihi, wọ́n gba àwọn ìwé tọ́lọ́run fi ránṣẹ́ gbọ́, wa rusulihi, wọ́n gba àwọn òjíṣẹ́ gbọ́. La nufarriqu bayna ahadin min rusulihi, àwa o a ò sọ pínyà láàárín ẹnikẹ́ni láàárín àwọn òjíṣẹ́ Ọlọ́run. Àyàn kankan ní pọ̀sí nínú wọn pé eléyìí la fẹ́, àwọn òfẹ́lẹ́ Ànábì Ibrahim lọ́rẹ́ tiwa, ànábì Musa kórìíra rẹ̀. Láà, mùsùlùmí ò gbọdọ̀ sọ bẹ́ẹ̀ o. Gbogbo òjíṣẹ́ Ọlọ́run pátá làwa gbàgbọ́. Wa qalu, in tí sì máa jáde lẹ́nu wa gbogbo bàtán bá ti pè wá síbi ká tẹ̀lé òfin Ọlọ́run, òun náà ni sami'na wa ata'na, àwa ti gbọ́ o, a sì ṣetán láti tẹ̀lé. Gufranak rabbana, Ọlọ́run ọba o, àforíjìn ọ̀dọ̀ rẹ ló wà o, wọ́n ṣe àforíjìn wa o, àwọn ibi kùdìẹ̀kùdìẹ̀ wa èyí táwa náà mọ̀, yálà ó ṣèèsì ni àbí àmàmà, Ọlọ́run ṣe àforíjìn wa o. Wa ilaykal masir, ọ̀dọ̀ rẹ Ọlọ́run ọba ò ní ibùsẹ́rí padà sí gbogbo wa o. Falamma fa'alu dhalik, nígbà tí wọ́n wá tẹra mọ́ eléyìí tó yẹ kí gbogbo gbà gufranaka rabbana wa ilaykal masir sami'na wa ata'na, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe, nasakhaha Allahu ta'ala, Ọlọ́run bá tún wá sọ àyà mi kalẹ̀ láti fi pa ìdájọ́ tàkọ́kọ́ rẹ̀. Kí ni ìdájọ́ tàkọ́kọ́? Ni pé gbogbo nǹkan tẹ́ ẹ bá ṣe, ẹ ṣe hàn ní o, ẹrù kúyẹ́ nínú ẹ̀mí o, ẹ ṣèṣirò ẹ̀ níwájú Ọlọ́run. Àwọn sàbí ó lè lára wọn, ìwọ̀n wọn gbà bẹ́ẹ̀. Gbàtọ́lọ́run wá rí ìdúró déédéé wọn àti ìgbàgbọ́ wọn, Ọlọ́run padà wá sọ àyà mi kalẹ̀ láti lè fi pa ìdájọ́. Àyà yẹn ń bẹ tútùlá, ṣùgbọ́n ìdájọ́ yẹn Ọlọ́run wá pa á rẹ̀ wípé tọ̀, ní tó bá rúgbú yẹnu ẹ̀mí yín, Ọlọ́run ò ní fi bí yín léèrè o. Ó dìgbà tẹ́ ẹ bá tó sì sọ̀rọ̀, a ó ta'amal bí, ó dìgbà tẹ́ ẹ bá tó fi sọ̀rọ̀ àbí tẹ́ bá fi ṣiṣẹ́, ìgbà yẹn ni Ọlọ́run ó tó ṣe kí ni ó ní ó tó kọ àkọọ́lẹ̀ pé ẹ̀ṣẹ̀ ni. Lápèjúwe, ẹnìkan ọlọ́gbọ̀wó, ó jáde ní báńkì, ó wá kó owó tuntun lọ́wọ́, ẹ̀mí rẹ̀ ní pé mi kò sì gbà lọ́wọ́ ẹni sí kò gbẹ̀ sọ́lọ. Sọmọ pé ìwọ tó bá yẹ kó nígbàgbọ́ òdodo dáadáa náà, tẹ́mi rẹ̀ bá rò bẹ́ẹ̀, kí ló ṣe? A'udhu billahi minash shaitani rajim. Ṣùgbọ́n nígbà tí àyà kọ́kọ́ sọ̀kalẹ̀, àwọn sàbẹ́ bìlífù pé tó bá sì rò bá ń lásán, èèyàn ti ṣẹ̀, èèyàn ó jẹ́jọ́ lérí ẹ̀. So ohun tí wọ́n gbọ́ yé nìyẹn títí tọ́lọ́run wá fi ṣẹ̀dẹ̀ tó fi wá sọ àyà ká. So ìdí nìyẹn tó káwọn tó wọ́n sọ pé kò sí násìkò nínú Al-Qur'an. Ọ̀rọ̀ anábì sallallahu alaihi wasallam gan lànábì tí ń sọ yìí wípé falamma fa'alu dhalika nasakhaha Allahu ta'ala. Nígbà táwọn sàábé tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe eléyìí, Ọlọ́run ọba subhanahu wa ta'ala so nínú àwọn ọ̀rọ̀ tí àfáwà àbúrò àtọ́gbà àdísì wa, wọ́n wá ń ṣàlàyé wípé ìgbà tán ti bẹ̀rẹ̀ sí ní ṣe, nasakhaha Allahu ta'ala, Ọlọ́run wá pa ìdájọ́ rẹ̀. Àyà yẹn sì ń bẹ nínú Qur'an. Fa anzalallahu azza wa jal, Ọlọ́run wá sọ àyà kalẹ̀ wípé la yukallifu Allahu nafsan illa wus'aha. Ọlọ́run tẹ̀rí yẹn Kò ní la nǹkan kan bọ ẹ̀mí kan lọ́rùn pé kó ṣe illa wus'aha. Àyàfi tí bá ń bẹ lábẹ́ ìkápáni rẹ̀ tọ́lọ́ mọ̀ pé ó lè ṣe lọ́lọ́run pa aláṣẹ o. Laha ma kasabat. Ẹ̀mí kọ̀ọ̀kan ntẹ́mí kọ̀ọ̀kan bá ṣe nínú iṣẹ́ olóore, tẹ̀mí náà, tẹ̀mí yẹn náà ni ó jẹ́ o, òun náà ni ó gbàládà rẹ̀ o. Laha ay lil khair wa ala lil shar. Laha ma kasabat. Tẹ̀mí yẹn ni dáadáa tó bá ṣe, òun náà ló ní dáadáa rẹ̀. Wa alayha maktasabat. Bákan náà àìdá tẹ́mí kọ̀ọ̀kan tó bá ṣe níṣẹ́, orí rẹ̀ náà ni ó fi wò. Laha ma kasabat wa alayha maktasabat. Àkọ́kọ́ fa'ala, ẹlẹ́ẹ̀kejì ifta'ala. Tá bá ní ká kojú bọ́ bẹ́ẹ̀, ìgbà tó lọ́n fẹ́ sọ̀rọ̀ dáadáa, Ọlọ́run lò ní fa'ala. Ìgbà tó fẹ́ sọ̀rọ̀ aburú, ó lò ní ifta'ala. Kíni sir tó wà bẹ̀? Wallahu alam. Ọlọ́run ò ní lo nǹkan kan mọ́kàn rò pé Ọlọ́run kan lò bẹ́ẹ̀ ni. Láà, ó láwọn dìlà láti torí pé kẹ́límà kọ̀ọ̀kan tó lọ́n lò, síyà kọ̀ọ̀kan tó lọ́n lò, gbogbo ẹ̀ ló láwọn ìdí tó lọ́n fi lò báyìí. So laha ma kasabat, iṣẹ́ tí èèyàn ṣe, wa alayha maktasabat. Iktisab, nǹkan tó ṣe wípé kàsábà, iṣẹ́ fíìlù yẹn fíìlù mùtàádì ni abẹ́ẹ̀kọ́. Kásábà àrọ́jùlú al'amala, iktasaba àrọ́jùlú, fíìlù lazim. Idha kasabta shay'an, òṣìṣẹ́ kan, iṣẹ́ tó ṣe wípé gbogbo èèyàn ti mọ̀ ṣe ń mọ̀ ọ́, tó yẹ pé téèyàn bá ṣe tó ń ṣe ojú ò lè tí ó ń díẹ̀. Fa'ala kasaba, ana kasabtu. Iktasaba, in tó ṣe wípé ó lábọ́rùn fi iṣẹ́ min at-takalluf, li'anna ifta'ala hadha yufidu min ma'ani al-mustafada at-takalluf. Ọlọ́lábọ́rùn aburú màá sì sàbúrú. So iktasabat ni. Wa alayya maktasabat, yóò máa jẹ́ tí ẹ̀mí kọ̀ọ̀kan, gbogbo iṣẹ́ láabi tẹ́mi ẹ̀ bá forí rọ̀ tó lọ ṣe, òun náà ní òní o. Ọ̀bánà Ọlọ́run ọba wa, la tu'akhidna, má gbà wá mú o, má fi bí wá léèrè. Mu'akhadha, tí wọ́n bá ní á gbàtà àfà yẹn sọ̀rọ̀ bí àfà làgbà ó ákhadha rẹ̀, that is kéèyàn máa sọ̀rọ̀ kéèyàn gbà tó ń sọ yẹn ò rí bẹ́ẹ̀, nígbà tó lórí báyìí ilé wa ń kọ́ ọ̀hún ákhadha rẹ̀ ni. Rabbana la tu'akhidna, Ọlọ́run má gbì wá lẹ́jọ́ o, má fi bí wá in nasina, àwọn nǹkan tá a bá ṣe látara ìgbàgbé, aw akhtana, àbáwọn nǹkan tó bá ṣe wípé ó ṣèèsì ní. Hunaka farq bayna an-nisyan wal khata, ìyàtọ̀ ń bẹ láàárín nǹkan tó ṣèèsì àti nǹkan tí èèyàn gbàgbé. Ní tó gbàgbé ṣe lápèjúwe, ní tí èèyàn gbàgbé ṣe ó ní nǹkan tó ṣe wípé ó ti kúrò nù làákàyè èèyàn lásìkò, kò sínú làákàyè èèyàn mọ́, ìyẹn lè yàn gbàgbé ẹ́, èèyàn gbàgbé. Ṣùgbọ́n tó ṣèèsì èèyàn rántí, òun lè yàn fẹ́ ṣe, èèyàn bá lọ ṣe nǹkan mi. Lápèjúwe, ẹ já wo ààwẹ̀. Èèyàn ń gbà ààwẹ̀ ní Ramadan, pàápàá jùlọ yìí máa ń ṣẹlẹ̀ ní ààwẹ̀ ọjọ́ àkọ́kọ́. Ó bá wọnú ilé, ó ti gbàgbé pé ààwẹ̀ wà, ó sáná stóòfù, ó gbómi ẹ̀bà kaná, ó tẹ̀bà, ó gbọ́bẹ̀ kaná, ọbẹ̀ gbóná, ó mú ẹ̀bà ó tẹ̀ lórí, Wọ́n wá dá ọbẹ̀ lá ọ̀dá sí. So wọ́n wá bẹ́ wulẹ̀, ó kù bọ́ksà nìkan ní díẹ̀, torí wọ́n fẹ́ farabalẹ̀ jẹ́, ọwá bẹ̀rẹ̀ sí ní jẹba. Ẹnìkan wá salamu alaikum wa alaikum salam, ẹ bá ní rí o. Ah, pé ah, lọ́sàn àwẹ̀ láàrínlá mo ti gbàgbé, kọ́ yá dáadó bá Ọlọ́run ló fẹ́ fún ní lẹ́bàjẹun, kọ́ dá dúó ń bẹ̀ ń wo, kọ́ má sọ pé èyí tá a ti bù sọ́wọ́ ìbáyìí bó láyé fẹ́ ṣe, kọ́ dá dúó báyìí. Hádà nìsíà kò rántí mọ́, ó ti gbàgbé. Kí ni ìdájọ́ àwẹ̀ rẹ̀? Àwẹ̀ rẹ̀ lálàáfíà. Ìyẹn nìsíà nìyẹn. Ṣùgbọ́n kátọ̀, ó mọ̀ pé òun gbààwẹ̀, ṣùgbọ́n fẹ́ yọnu ní ṣàlùwàlá, ó bu omi ẹ̀kún wọ́kàn sẹ́nu, ní ṣe wọ̀wọ́ àfi gbọ́rọ̀ ọba lọ. Wọ́n retí kó tu omi lẹ̀, ìtọ́ nìkan ló túlẹ̀. Ẹ̀kúnwọ́ omi mẹ́ta, ìtọ́ nìkan lẹ túlẹ̀, bóò ló ṣe? Ó ní wàláhì ó ṣe sí ni pé àfá àwọ̀ ẹ̀yìn ti bàjẹ́ o. Ó ní ẹ̀ríjọ́ ní tí mo jẹ àmàlà gan-an, ẹláwẹ̀ mi ò bàjẹ́. Ní sí àníyàn ẹ̀ rántí pé ń gbàwẹ̀, ṣé ẹ̀ mọ̀ pé ń gbàwẹ̀? Mo mọ̀ ẹ́ ó ṣèṣì, ó ṣèṣì òun ò lẹ́ṣẹ̀, ṣùgbọ́n àwẹ̀ bàjẹ́. Ibi tí wọ́n ti jọra wọn ni pé kò sẹ́ṣẹ̀, ṣùgbọ́n níbi ṣíṣe nǹkan yẹn padà, èyí tó bá ṣèṣì ó ṣe nǹkan yẹn padà, ṣùgbọ́n èyí tó bá gbàgbé ò lẹ́ṣẹ̀, ò dẹ̀ tó ní ṣe nǹkan yẹn padà. Ala sabilil mithal, bá a ṣe sọ yìí, kìí ṣe gbogbo àsìkò náà ni ó rí bẹ́ẹ̀ o. Èèyàn gbàgbé irun ọ̀kásùnbà, ọwá kíṣà ìtàn, ọfẹ́ wọlé lọ sùn, ọba ẹmọ̀ gbọ́ náà, so kásùnbà báyìí, ẹ kásùnbà o, torí pé ẹ ti jíjáde ní pé ah, bó o ṣe ń rántí òun náà sì lọ gbàgbé sálọ́wàlá, kò sì kíbà náà, falyusalliha idha dhakaraha, kò sì kíbà náà, o lẹ́sẹ̀ tó ti yé. Àmọ́ ó dá padà, bó dá padà, ààwẹ̀ sí ni yìí, so dátàwẹ̀ padà. Ẹ́n kí wọ́n ní yàtọ̀ láàrin ìrun àtàwẹ̀? Naam, kí ní yàtọ̀ láàrin méjèèjì? Naam, ó lè ṣe kìyàs láàrin ìrun àti kíni o àti àwẹ̀. Ala sabilil mithal, tóbìnrin bá ń ṣe nǹkan oṣù tí ò bá kírun, ṣé yóò dánù padà? Naam. Tó bá ń gbààwẹ̀, tó bá ń ṣe nǹkan, ṣé yóò dáwẹ̀ padà? Ẹ̀tún wo bó ṣe ṣe rí. Naam. Ẹ̀yẹ kí n rẹ̀ pé ó gbàgbé ìrun, yóò dá padà. Tó bá ń ṣe nǹkan oṣù tí ò bá kírun, kò ṣe kí ni o, kò ní dá padà. Tó bá yẹ pé ó ń ṣe nǹkan oṣù, tó bá gbààwẹ̀, yóò dá àwẹ̀ padà. Èèyàn sì gbàgbé jẹun nínú àwẹ̀, kò ní dá padà. Ṣẹ́ni tó ń ṣe nǹkan oṣù só gbàgbé ìrun ni? Naam. Ìlà kan ló ṣẹlẹ̀. Ìlà tó ṣẹlẹ̀ yẹn kìí ṣe látọwọ́ ẹ̀ ló ti ṣẹlẹ̀, àbí látọwọ́ ẹ̀ ló ṣẹlẹ̀? Kìí sọwọ́ ẹ̀ ló ṣẹlẹ̀, bọ́lọ̀ sí kára rẹ̀ nìyẹn. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé kéèyàn mọ́kàn mọ́ rush láti lọ máa ṣe kìyàs. Tó bá rí báyìí náà, tó bá lò kìyàsán, ó lè má wọlé. Èèyàn gbọ́dọ̀ nímọ̀ nípa ilmul furuq, ilmul furuq, ilmul ashba'i wan nadha'ir, ìmọ̀ nípa àwọn nǹkan tó jọra wọn tá a lè fi wọ́n wéra wọn, àtàwọn nǹkan tó ṣe pé bá a sì lè ṣe òpinya láàrin àwọn nǹkan méjì. Àwọn nǹkan mìíràn bẹ wọ́n jọra wọn níbi abala kan, wọn ò jọra wọn láwọn abala kan. Ìrun àtàwẹ̀ wọ́n jọra wọn lérí pé nínú àwọn arkanul Islam, qawaidul Islam, alìsàkàtàlì.
Irun àtàwẹ̀ wọ́n jọra wọn min haythul hukmi. As-salatu wajiba wa sawmu Ramadan wajib. Àwọn jọra wọn ò jọra wọn. Ṣùgbọ́n sawmu Ramadan marratan fi sana wa sawm khamsu marrat fil yawm. Wa salat khamsu marrat fil yawm, yawm wa layla. Sí wọ́n jọra wọn bẹ̀rún? Naam. So akada tó kìyàsì yẹn lè má ṣe kí ni o lè má wọlé ń bẹ̀. Tó ń dábẹ́ fàyọ̀ ń bẹ̀ náà ni wípé ìyàtọ̀ ń bẹ láàárín an-nisyan wa madha wal khata. Ká tó kúrò ń bẹ̀ wọn, nisyan wal khata nínú àwọn in tó lè ṣe rọ́fúrú alharaj, rọ́fúrú aljunah, rọ́fúrú alithmi, tí máa gbé ẹ̀ṣẹ̀ kúrò fún yẹn ní tó bá ṣe sí àti nǹkan tó ṣe pé èyàn ò mọ̀. Ala sabil al-mithal, ẹni tí ó fẹ́ fẹ́yàwó, nǹkan mẹ́ta, nǹkan mẹ́rin òun ló wà nínú mawani'u taklif: aljahalu, alkhata, an-nisyan, al-ikrah. Kéèyàn má mọ̀ nǹkan, kéèyàn ó gbàgbé, kó ṣèèsì kan jẹyàn pa. Ìkọ̀ọ̀kan ló láwọn ìdájọ́ tó yàtọ̀ síra wọn láwọn àyè kọ̀ọ̀kan, wọ́n sì tún jọra wọn láwọn àyè míì. So ẹni tí ó fẹ́ kọ́ nípa ọ̀rọ̀ al-fiqh, ó gbúdọ̀ nímọ̀ nípa àwọn bo náà ti jọra, àwọn bo ni wọ́n ti yẹ kí ni o, ni wọ́n ti yàtọ̀ sí ara wọn. Ẹjá masala kan wá. Ó wá sí masalasi kal imam, ó fẹ́ kírun fáwọn èèyàn. Ẹ kírun àsubọ̀ tán, salatul fajr, ẹ kírun tán, ẹ bọ̀dí lọ. Pàtó di alẹ́ tó wọlé tó fẹ́ sùn, ó wá ní àà, ọmọ ní jánábàlá, sọ wẹ̀ láàárọ̀ ìbá? Ó wá ń ronú pé sọ wẹ̀ bá? Ó wá rántí pé ọ̀wẹ́, ó sì kí àsùbá wọ ní mọ́mù, ọ̀ká àsùbá fáwọn èèyàn, ọ̀ká ìlà, òkí kí ni o, òkè àsìrì, òkí mọ́gìrìbì, òkí ìṣá. Ọba rántí, ọba lọ ní mọ́sálásí, yàrá alékún gbogbo ẹ̀yin jẹ́, ọba ń sọ lórí ìkíní, gbogbo ẹ̀yin tẹ́ bá ní kírun àsùbá, ẹ má padà bọ̀ mọ́sálásí o, ìrun wa, torí pé ìdá bátọ́lá ti sọ̀látù ìmáàmí fàbùtìláni sọ̀látì ma'amúmi min bábi aula. Àwọn èèyàn náà, imam, kílódé kílọ̀ kan ti wá? Ah, problem tí nìyẹn. Ṣé màmù yẹn ṣe lẹ́ṣẹ̀ ni? Kìí ṣe lẹ́ṣẹ̀. Anisiyan, ó gbàgbé ni. Àwa tí a kírun lẹ́yìn ẹ̀hún, ìrun wa lálàáfíà, ṣùgbọ́n òun yóò ṣe kíni o, yóò ṣe kíni o, yóò dánú ẹ̀ padà. Tó bá wá lọ rántí lẹ́yìn bí ọdún kan kọ́, irun kan tó ń kí níjọ́ tí Muhammad ń ṣe àkíkọ̀ àbí ń ṣe nìká, àbí Muhammad gan ló rántí pé ah, yọ́ tó ń ṣe nìká, irun tó ń kí nígbà tó dọdún kan tó ṣe nìká ló rántí pé ah, irun tó ń kí láàárọ̀ ọjọ́ yẹn, ṣé òun ní jánábà lára ẹ̀? Òun ò sì rò pé òun wẹ̀ torí pé tútù mú, kò sì ṣe jánábà, kò sì ṣe tàyámùm. Tó Yóò lágbára díẹ̀. So tó bá jẹ́ pé lẹ́yìn ọdún kan ló tó rántí, kí ni ó ṣe? Má forí sọ ò. Naam. Mi gbọ́. Yóò ṣe kí ni? Kí ni mustanadu rẹ̀ tó gbẹ́sẹ̀ lé? Àbọ̀kà sọ lẹ́nu bẹ́ẹ̀ náà tó ń ṣàlà aṣọ́ di iṣẹ́ àmúrelé. Òun lákọ̀ọ́kọ́ gbéyẹ̀wò bí idhnillahi ta'ala fil usbu' al-qadim ní dárùsù tí ń bọ̀ inshallah. Almuhim n ta fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé ìyàtọ̀ ń bẹ láàárín an-nisyan wal-khata. Qala na'am. Ọlọ́run ọba subhanahu wa ta'ala, Ọlọ́run wa ní pẹ̀lú àdúrà tẹ́ tọrọ pé kémi Ọlọ́run kí n má gbà yín mú, kí n má jẹ yín níyà tẹ́ bá gbàgbé nǹkan àbí tó bá ṣèèsì. Ọlọ́run ní na'am, mo ti gbọ́, mi sì ní mi ní kò ní sẹ́sẹ̀ fún yín, mi ò sì ní jẹ yín àtẹ́ bá gbàgbé nǹkan àbó ṣèèsì. Wa'fu anna rabbana, àtúní Ọlọ́run, wala tahmil alayna isran, Ọlọ́run òbítíbitì ẹ̀ṣẹ̀ má dìlé wa lérí. Isru ẹ̀ṣẹ̀ àbí wàhálà, ọ̀jàgà, kéèyàn fún ara rẹ̀ fọ́ ọ̀jàgà, tàrí fún ọ̀jàgà, wàhálà, ìdààmú, kéèyàn fọ́ ọ̀jàgà lérẹ̀ lérí. Pèrè Ọlọ́run, la wala tahmil alayna isran, Ọlọ́run má di ọ̀jàgà tó wúwo, má dìlé wa lérí, níta ní lágbára àti lè ṣe, tó ṣe wípé ó fẹ́ fi dán wa wò ni, tó sì ṣe pá fẹ́ẹ̀lì. Ọlọ́run dákun ṣàánú wa. Ládánwò ni, nínú òfin ni, kama hamalta wala alladhina min qablina, gẹ́gẹ́ bí rẹ̀ Ọlọ́run ṣe ṣe bẹ́ẹ̀ fáwọn aláìmoore kan tí wọ́n ṣáájú wa náà làwọn Yahudi àti Nasara, pàápàá jùlọ àwọn Yahudi. Ẹ wò gbà tí àwọn Yahudi tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sin ògédèǹgbè màálù, kọ́lọ̀n ó tó foríjì wọn, Ọlọ́run ní faqtulu anfusakum, ẹ máa para yín. Gbà lọ́wọ́ tó foríjì wọn wá bó láṣẹ para? Ọlọ́run tó ní ẹ para yín, ó mọ bẹ́ẹ̀ ṣe para yín. Òjò bá sú, nígbà òjò sú, ẹnìkan orí náà rẹ nìkan, ìjà bá bẹ̀rẹ̀. Bí ìjà sì dénú, bàbá gan pọ̀ mọ́. Nígbà tó àwọn tí wọ́n yẹ kán para wọn para wọn tán, àtẹ́gùn yẹn síjò bá lọ, wọn kálukú bá lajú pé ah, kí ló dé? Pẹ̀tọ̀ fàtúbù ila bari'ikum faqtulu anfusakum. So ẹ́ rí pé nǹkan yẹn lágbára. So làwọn afẹ́ wọn bẹ lọ́hùn pé rabbana wala tahmil alayna isran kama hamalta alladhina min qablina. Qala na'am, Ọlọ́run ní mo ti gbádùn ẹ̀yin mùsùlùmí, mi ní láńtẹ̀ lágbára bọ̀ yín lọ́rùn. Wa'fu anna, ó tún tẹ̀síwájú pé èrè Ọlọ́run dákun ṣàmójú kúrò fún wa, waghfir lana, foríjìn wa, warhamna, tún kẹ́ wa, anta maulana, ìwọ lọ̀gá wa, ìwọ ni alánàṣe wa, fansurna, Ọlọ́run dákun ràn wá ṣe, ràn wá lọ́wọ́, ala alqawmil kafirin, ràn wá lọ́wọ́ lérí àwọn ìjọ aláìgbàgbọ́. Qala na'am, gbogbo ọ̀rọ̀ yẹn Ọlọ́run ní mo ti gbà bẹ́ẹ̀ fẹ́yìn mùsùlùmí. Rawahu Muslim, àfáwà Imam Muslim ni wọ́n gba hadithi wa. Hadisi kan ṣoṣo tí ń bẹ lábẹ́ báàbù yìí náà ni àbúkú méjì, ẹyọ kan náà ló wà ń bẹ. Ẹyọ kan ó sì kún rẹ́rẹ́ fún ìtumọ̀ tó pọ̀. Àkọ́kọ́ nínú àwọn ìtarímújáde ń bẹ, òun náà ni pé ìjẹ́ ojúlówó ìgbàgbọ́ wa ó dúó lérí al-inqiyad li hukmillahi wa rasuli, kárìíra wa lẹ́ni tó juwọ́ ju sẹ́ẹ̀lẹ̀ fún àṣẹ Ọlọ́run àti súnà Nábì wa Muhammad sallallahu alaihi wasallam. Bá a bá ti gbọ́ ní tó gbọ́dọ̀ jáde lẹ́nu wa náà ni kò sami'na wa ata'na. Àwọn tó jẹ́ olùbẹ̀rù Ọlọ́run, wọn a máa fẹ́ máa rìn pẹ̀lú àwọn tó jẹ́ àfà tí wọ́n ní mẹ́sìn, wọ́n máa ní kí lọ́lọ́run sọ lórí nǹkan báyìí, kí l'Ànábì sọ. Tán bá ti gbọ́, bismillah.
Kódà bí nǹkan kan sì ń kọjú wọn tí wọn ò rí nǹkan yẹn ṣe, wọ́n mọ̀ sami'na wa ata'na. Àwa ní ìkágara ń bẹ lára wa, ṣùgbọ́n tọ́lọ́ ń wíhun tánàbí sọ yẹn tó dáa nìyẹn. Àwọn ọ̀dà bí àwọn èèyàn sí tí wọ́n máa sọ pé ọ̀dà ṣé bá nàbí ṣe sọ yẹn, ṣé wájìbù ni àbí mustahab? Ẹlòmí òfin ẹ̀gbọ́n àwọn àfáà kan bẹ wọ́n láṣejù nínú ọ̀rọ̀, tàṣádùdù ni kéèyàn Ọlọ́run yẹn nínú gbà, kì í sọ̀rọ̀ yẹn, súnà ni. Ó ṣe súnà, kò ṣe súnà, èwo náà ni ọmọ sẹ́mi? Kódà kó ṣe pé kì í sọ̀rọ̀, kó ṣe súnà. Man fa'ala sunnata Rasul walau kana sunnatan mustahabba faqad hasala ala al-khayr al-kathir. Kódà kí nǹkan kọ́ má jọ́nà yẹn nínú tánàbí ní àjẹ́, kó jẹ́ súnà, kó jẹ́ súnà, téèyàn bá ṣe náà, oore tó tóbi lèèyàn rí bẹ́ẹ̀. Ẹlòmíràn gba àwọn kan sọ pé ẹ haram ni sísòkò tó máa gbálẹ̀, ta ló sọ bẹ́ẹ̀? Makuru ni, kì í ṣe haram. Àti makuru àti haram, èwo ni ṣe, èwo náà ni a ṣe inú méjèèjì? Ẹ̀ẹ́dínníkan ẹnìkọ́ kì í sọ̀rọ̀ ẹ̀yàn, ọ̀dà ni ọ̀dà. Tí nǹkan bá dáa náà, nínú àmì pé èèyàn jẹ́ ẹni Ọlọ́run, in tó bá dáa ẹni Ọlọ́run máa ń ṣe náà ni. So gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ òròjú àti àìníkàn ṣe, ṣètọ́nù máa ń gbé sórí ahọ́n àwọn èèyàn. Àmì pípé nígbàgbọ́, àmì pípé níbẹ̀rù Ọlọ́run, òun náà ni kéèyàn máa juwọ́jú sẹ́lẹ̀ fún àṣẹ Ọlọ́run. Kódà káwọn nǹkan kan ó sì kóyàn lágara nínú àwọn sunan mustahabbat, kéèyàn mustahabba, kéèyàn ò mọ́ tí lágbára fún díkà àbí dímì láti ṣe, èèyàn gbúdọ̀ sọ pé sami'na wa ata'na. Ọ̀rọ̀ Ọlọ́run ni ó, ọ̀rọ̀ ànábì. Kódà bẹ́ẹ̀ nìkan bá ń fi ń ṣe yẹ̀yẹ́, téèyàn ó sì bọ́ra lẹ̀, téèyàn ó máa jà nítorí ẹ̀. Kan wá ní ẹni tó ń jà gan sí wọ́n gan ṣe ni pé la, al-amru laysa kadhalik, hada amru min Allah subhanahu wa ta'ala. Àfa kan lọ́dún kan a lọ sí dáwọ́rà. Dáwọ́rà yẹn mukhayyam ni wọ́n pè, àwọn wámì náà organize lẹ́kọ̀ọ́ níbi I think 1990 or 91. Ẹni tó wá jẹ́ tó jẹ́ mudir wámì lọ́dún yẹn, wọ́n pé àwọn àfáà wá kan wá sí lecture fún wa. A lò bí ọ̀sẹ̀ kan bẹ̀, ọ̀sẹ̀ kan bí oṣù kan lórí lára wa, lórí pé gbogbo gbádùn ẹ̀ bá ti fẹ́ sùn, wọ́n ti wá kó bí ẹ̀yìn mẹ́ta sórí bẹ́ẹ̀dì, ó fi pàánù lọ wá fẹ́ sùn. So tíì sì nìyí lọ máa sí ní níbi tán gbé iye ọba lè mú náà. Ọ̀sẹ̀ kan ń gbà padà délé kí wọ́n dá mọ̀mọ́. So ó di màálù kan, wọ́n pa màálù bíi méjì láàrin ọ̀sẹ̀ kan. So ibi tá à ń lọ gan kọ́ nìyẹn. Wọ́n wá máa ń gbé àwọn àfa àwọn èèyàn wá, wọ́n wá ń ṣe lecture wọn gbà. Wọ́n wá gbé nìkan wá, wọ́n ti gbé nìyẹn wá, ọ̀kan náà àwọn tó láàbọ̀ wá béèrè wípé ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ niqab. Àfa yẹn wá sáfẹ̀nu ṣáàtà nǹkan yẹn. Ẹni tó jẹ́ mudir bóun ṣe ìta ló wà, ó ń ṣe àwọn àlejò kan lọ, ṣe hàn pé wọ́n sì ń lo spíkà láti gbé ọ̀rọ̀ jáde látẹnu géètì lọ́hùn. Àwọn èèyàn rò pé bóyá nǹkan kan àwọn tí ń sìn lọ yẹn wọn ò mọ tó ṣẹlẹ̀. Bó ṣe padà lẹ́yìn wọn tí wọ́n ń sáré, àwọn èèyàn náà kò yọ, àwọn náà bá ń sáré tẹ̀lé lẹ́yìn pé bóyá nǹkan kan ní ló ṣẹlẹ̀. Bó ṣe sáré wá, ẹfún mi máa kẹfún mi máa, jazakumullahu khair, jazakumullahu khair. Ọ̀rọ̀ tí àwọn Sheikh tó ń sọ lẹ́ẹ̀kan lórí ọ̀rọ̀ niqab, la amru laysa kadhalik, la an-niqab wajib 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 billah, ayatun kathira tadullu ala ujubi niqab wa ahadithu kathira tadullu ala niqab, wa in kuntu anna zawjati ghayru muntakhiba, zawjati ghayru muhajjaba, la talbas niqab, wa amma an-niqab wajib, qusuri hada taqsiru minni, ana zawjati lam talbas niqab, walakin al-haqq aqul Anna niqaba wajib. Jazakumullahu khairan. Ọba tún jáde. Ọba tún bá àwọn ètò wá tẹ̀lé wá dó lẹ́nu ọ̀nà pé ah ṣe tó wá àyà àwọn tó ní wallahi bí ìgbà tí wọ́n fi ara ní bọ̀sán wallahi wajib, wallahi uqsimu bi rabbil kaaba. Ah ẹni tí wọ́n wá gba máìkì lọ́wọ́ rẹ̀ tó ń sọ̀rọ̀ tẹnu ẹ̀ sì ti ń ṣe kíní kò wá lè sọ̀rọ̀ torí pé ṣàkíyà mùtírù yẹn ó ju tiẹ̀ lọ nínú ìmọ̀ àti nínú ẹ̀kọ́. Tí ó wá ní ìyàwó òun o kò ló nìkan oní ṣùgbọ́n ìyẹn lápsìsì tòun àti ìyàwó òun ni. So kí mo fẹ́ fàyọ́ ń bẹ̀ ni wípé ìṣesí mùsùlùmí ni. Kódà kí nǹkan míì kéèyàn láwọn lápsìsì láti má ṣe nǹkan yẹn, kéèyàn má kórìíra, kéèyàn má fẹnu ṣáátá nǹkan yẹn lókùrúgbà tí nǹkan yẹn bá ti fẹsẹ̀ rinlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run àti sunnah Nabi sallallahu alayhi wa sallam. Òun ló fà á. Ẹ̀rì pé gbàtà àwọn sàhábà sọ pé ah, agbára àwọn ọmọ nílé gbéra níbi ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Tọ́lọ́n bá ti lè gbé yẹn kalẹ̀ kẹwàá ló le, agbára yín ò gbé sí Ọlọ́run ò rí yín kó tó sọ pé kẹ́ máa ṣe ni. Wákàtí 5 gan tó bá jẹ́ kí bí wákàtí 2 ni kò bá dá. Subhanallah, ìyẹn gbọ́dọ̀ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí. Tọ́lọ́n bá ti lè gbófin kankalẹ̀, an yaqulu sami'na wa ata'na, níta gbọ́dọ̀ máa sọ nìyẹn, àti gbọ́ á sì tẹ̀lé. Nínú àmì mùmìnì nìyẹn. Lọ́wọ́ bá fi sọ láàyè mí pé innama kana qawlal mu'minina idha du'u ila Allahi wa rasulihi yahkumu bayna an yaqulu sami'na wa ata'na ulaika wa ulaika humul muflihun. Ẹwọ̀n kan, àwọn tó bá lè máa ṣe báyẹn, àwọn náà ní ta ni o, àwọn lẹni tí wọ́n ṣe kíni o, tí wọ́n jèrè. So yẹn túmọ̀ sí pé nínú àmì alfàlà, èrè ayé àti tọ̀run, òun ni pé téèyàn bá ti gbọ́ Ọlọ́run sọ báyìí, ànábì sọ báyìí, Kẹ́mi èèyàn ò máa yọ sí ẹ̀rẹ́ lómi tẹ́ bá ti ní kama jaa min hadith Abdullahi, wọ́n tún dénú hadith náà nàbí bá gbọ́ ẹ̀jẹ̀. Subhanallah, ààrẹ ni tó máa ń sọ bẹ́ẹ̀. So kúrò ẹni bẹ́ẹ̀ lọ sọ́ra nínú àwọn àmì mùnáfìkì òní. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ ẹni tẹ́mi ẹ̀ mọ́, tó bá ti ní qala Allahu qala Rasul, subhanallah, sami'na wa ata'na, tó bá ti lè fẹsẹ̀ nílẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, tó ti fẹsẹ̀ nílẹ̀ sunna nabi sallallahu alaihi wasallam, naqul sami'na wa ata'na. Bákan náà, arígbọ́yé wípé tí òfin Ọlọ́run kan tó bá dàbẹ́ ní pé ó le, ó wúwo lára, téèyàn sì gbà á látara ìfẹ́ téèyàn ní sọ́lọ́run àtòjíṣẹ́ rẹ̀, Ọlọ́run ó padà sọ nǹkan yẹn di rọrùn fún yàn. Sẹ́yìn wákàtí 5 táǹkì ẹlòmíì ó ní lára. Ìwọ sì nìyí, tí zúrì bá ti ń tó, ara rẹ̀ ò ní balẹ̀ mọ́. Gbogbo tó máa sọ pé ah, zúrì tó ń súnmọ́, kódà kọ́ mọ́ máa gbọ́ lọ́wọ́ kó mọ́ mọ́, kódà kọ́ kébi tó wà ó rí nàrí ta, ah, zúrì ó ti tó. Mùsùlùmí tó jẹ́ akírun, tí ó bá di àsìkò tí ó bá tí kí ìṣà lálẹ́, ẹ rí wípé bọ́ bá sùn kò ní gbádùn yẹn. Ẹlòmíì sì ń bẹ kìí kírun, kò sì rí sí kíni o, kò rí sí nǹkan tí tó burú rárá bó ti wùlẹ̀ ọmọ kìí kírun, yóò kàn máa wọ́n máa ṣe fàájì tí ẹ̀ká àpẹẹrẹ kò ní kàkún. Bẹ́ẹ̀ bá wá sọ fún pé kó kí wákàtí 5 yóò wá ní lára. Ẹlòmíì ń bẹ, obìnrin ni, bí ó sì gbogbo orílẹ̀ kìí borí, kìí ṣe bẹ́ẹ̀ bá ní ó máa lo hijab, ó máa lo khimar, kò ah, yóò ní ah, kò easy, torí pé ó ti fi àníyàn kò easy pàdé rẹ̀ náà nígbà tí wọ́n sọ fún kò sí easy náà. So bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn òfin Ọlọ́run, ẹni tó bá ti wò pé ah, inshallah, ìṣe bá ṣe Ọlọ́run ní inshallah, Ọlọ́run ó wà yà sára nǹkan yẹn, Ọlọ́run wà jẹ́ kí nǹkan yẹn ó wá rọrùn fún débi wípé tí ò bá rí nǹkan yẹn gan-an ara rẹ̀ ò ní balẹ̀. Nínú àánú Ọlọ́run ni ló fi jẹ́ pé súnà Ànábì sallallahu alaihi wasallam tọ́lọ́run ní kó rọrùn fún ọ, máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àdánùgbọ̀n sí ó rọrùn, kó rọrùn fẹ́ lómi o, ọbẹ̀ ṣe náà rẹ̀ kò rọrùn nítorí pé àníyàn tó fi pàdé nǹkan yẹn lọ́lọ́run fi balọ̀. Ṣùgbọ́n téèyàn bá ti sọ pé inshallah sami'na wa ata'na, Ọlọ́run ó sì kí ni o, Ọlọ́run ó yà sára rẹ̀. Ẹlòmíà máa sọ pé ẹni tí ó fẹ́ lẹ́yà, ó gbúdọ̀ nílé fúláàtì, ó gbúdọ̀ lọ́kọ̀, ó gbúdọ̀ rí kíní, àwọn mí ò máa kàkàlẹ̀ bá. Àwọn tó wá ń sọ lánàá wọ́n ti nílé fúláàtì, wọ́n ti lọ́kọ̀, Wọ́n ti ní gbogbo ìyàwó wọn ò torí ẹ̀ bójú. Ṣùgbọ́n àwọn tó ṣe wípé bọ́sùkọ̀tà gan ní ń gbé yàrá kan, tó bá ti jáde ìta náà ní ọ̀bọ̀ sí, ó sì háyàwó ìyàwó rẹ̀ sì ń lò ní kọ́pù. So sami'na wa ata'na. Yóò àmọ́ rò pé ó rọrùn. Ẹni tó sì ní gbogbo facilities kò ní rọrùn fún, nítorí pé kò fi àníyàn pé yóò rọrùn, kò fi pàdé àṣẹ Ọlọ́run subhanahu wa ta'ala. Bẹ́ẹ̀ náà ni àwọn ìdájọ́ òfin ẹ̀sìn míì. Kò easy, kò easy, kò easy, kò easy, kò easy, kò ní easy náà. Àyàfi ká máa sọ pé sami'na wa ata'na. Bákan náà, nínú àwọn èyí tí a rí mú jáde, òun náà ni pé àwọn sọ̀hábà, kọ́lọ́wọ́n bá kọ́ bá yọ́nú sí wọn. Àwọn èèyàn á máa lo ilé yìí fún ẹ̀rí wípé àwọn sàábé gan tán bá fẹ́ lọ kí ànábì, wọ́n máa kúnlẹ̀ ní wọ́n àti déwájú ànábì. Wọ́n bá fẹ́ kí ànábì báyìí, wọ́n lọ́dọ̀ ànábì, wọ́n kúnlẹ̀ níwájú ànábì sallallahu alaihi wasallam. Torí pé wọ́n ní fa ataw Rasulullah sallallahu alaihi wasallam thumma baraku ala rukab. Wọ́n bá lọ bá ànábì sallallahu alaihi wasallam, wọ́n sì kúnlẹ̀ ní orúnkún wọn. Tọ́tọ́ ó ti lè fi yẹn pamọ́ fún ọ pé ìwọ ló ní kúnlẹ̀ ọjọ́ àwọn sálà ọwá kí mi ọ̀nà ró òkúnlẹ̀ ọjọ́ àwọn sálà bó bá tiẹ̀ lè dọ̀bálẹ̀, ó tiẹ̀ dọ̀lẹ̀ tán báyìí tó forúkún ẹ̀ kalẹ̀. Là kò sínú ṣiṣẹ́ àwọn sálà. Àwọn ìṣesí àwọn Lárúbáwá ṣáájú kí Islam tó dé, tí wọ́n sì tún ṣe lójú ànábì sallallahu alaihi wasallam tánàbí ò kọ̀ fún wọn, ó ní alburuk ala rukab idha ishtadda al-amr, tí ọ̀rọ̀ kan bá lágbára, kìí ṣe fún kíkí, ó ní kìí ṣe pé kíkí, kìí ṣe tí àpọ́nlé là. Inda ishtidad al-amr, indama ishtadda al-amr, tọ́rọ̀ kan bá le tó bá dójú ẹ̀, so lárúbọwọ́ kan tí wọ́n kúnlẹ̀, wọ́n ṣe báyìí pé ọ̀rọ̀ orí báyìí, kìí ṣe pé ó ń kí ẹni yẹn. Ìyẹn wà lójú ayé Ànábì sallallahu alaihi wasallam. Lọ́dún kan Ànábì sallallahu wà mọ́sálásí, àyàn sáà ń béèrè ìbéèrè, ẹnìkan béèrè pé Ànábì níbo ni kíní kan? Ànábì ọ̀dà lọ kíní kan. Ẹnìkan béèrè pé Ànábì bàbá òun kọ́? Ànábì bàbá ẹ̀ wà nù náà. Ah, ẹnìkan tó fẹ́ béèrè, Umaru bá lọ bá Ànábì ọba kún lórí yàrá sọ, ó ti tó òjò òṣìṣẹ́ Ọlọ́run, ah béèrè mà. Wọ́n bá tún di pé Ànábì ní ẹ máa pé gún tẹ́ bá fẹ́ béèrè, ẹ máa bí mi, òjíṣẹ́ Ọlọ́run ni mo ń ṣe, ẹ máa béèrè. Ah, Umaru ní Ànábì dákun má jà béèrè mà, torí pé bọ́ bá ṣe ń sọ báyìí, ojú eléyìí béèrè pé iná, ah Ànábì dákun já dá dúró báyìí. So Umaru kúnlẹ̀ níwájú Ànábì sallallahu alaihi wasallam. Kì í ṣe wípé ó fi kún kúnlẹ̀ yẹn ó fi kí Ànábì, kì í ṣe pé ó fi pọ́n lé. Ṣùgbọ́n gbà tọ́rọ̀ mi bá dójú ẹ̀, lápèjúwe tó súnmọ́, bóyá èdè àìyedè ṣẹlẹ̀ láàrin wa àtìyàwó ẹ̀, ọ̀wá bínú, ìbínú yẹn pọ̀, wọ́n wá ń sọ̀rọ̀ pé kíní kan kan wá ní ah ó ti ṣe nǹkan tó fọwọ́ bá ọ lẹ́mìí. Bí ṣe ń sọ̀rọ̀ yẹn, ìyàwó rẹ̀ bá súnmọ́, ọba kúnlẹ̀, ọba forí jùn kíní kan kan kan, ọbẹ̀ sórí bú ni, ah ọbẹ̀ sọ mí o tún kúnlẹ̀ kí mi, o tún fẹ́ sọ mí láà. Inda ishtidad al-amr, òun náà ti realize nǹkan tó ń ṣeun, ọ̀rọ̀ tó wá fẹ́ sọ yẹn, kọ́rọ̀ yẹn ó bá lè ní wéètì, òun ló fi ṣe báwọn. Tó bá wáyé báwọn, kò tí ì sí nǹkan tí kọ́ mọ́ wàá dájọ́ pé khalidan mukhalladan finnar. So ti yé, a máa ṣẹlẹ̀ báwọn nígbà míì tí kìí sì ṣe kọ́sídù àtàwím awi tàhíyà, kìí ṣe kọ́sídù kíkí, kìí dẹ̀ ṣe kọ́sídù àpọ́nlé. Àwọn àfá aládìs wọ́n sábà máa ń lò, wọ́n fi sọ wípé innamal ilmu fi thani rukab amama al-ulama. Èyí tán ń pè ní mà ó ní màá kúnlẹ̀ ké thani rukab. Àwọn aláàfáà látàn fẹ́ gba hadith lọ́dọ̀ nìkan yóò dúró báyìí níwájú àfáàyàn báyìí. Hada amrun mashhur inda al-muhaddithin lọ́dọ̀ àwọn afá aládìs. Kì í ṣe pé ti kíkí, ṣùgbọ́n ẹni tí ó kéwú túbà fún ni wíwò lójú là máa wò lójú. Ẹni tí ó ṣe kí ni o, a máa wò lójú báyìí. So ìdí nìyẹn tó fi jẹ́ pé àwọn nǹkan yẹn máa ń ṣẹlẹ̀. Ẹni tá a fẹ́ bá sọ̀rọ̀, ọwọ́ adópin táwọn ààrẹ ṣé bí dé àpín Yóò ní la iqra'u hadith Jibril, hadith Jibril, fa'asnada rukbatay ila rukbatay. Ibi táwọn afá aládìsí ti mú jáde nìyẹn. Wa wada'a kaffayhi ala fakhidayhi faqala ya Muhammad akhbirni an al-Islam. So ṣùgbọ́n gbogbo yẹn kìí ṣe min bábi ta'zim, kìí ṣe min bábi tahiyya, ó ní í ṣe pẹ̀lú adab talabil ilm. Ó ní ṣùgbọ́n kéèyàn kí sára, kéèyàn má gbé lọ sí lẹ́wù tahiyya wa ta'zim. Ṣòro àwọn kọ̀ọ̀kan bá máa ń wáyé. Ọ̀nà méjì ló wá ní a gbọ́dọ̀ ṣe ifrat wa tafrit, a gbọ́dọ̀ ṣàṣejù, a dẹ̀ tún gbọ́dọ̀ ṣàṣètò. So ti yẹ kọ́ wáyé pé gbà tíyàn bá ti fẹ́ bọ́ sọ̀rọ̀, bí ó bá ti kúnlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ẹsẹ̀ rẹ, kò tí ì lè sọ̀rọ̀. La, hadha laysa kadhalik. So allahumma illa idha da'at al-haja ila dhalika la mani'a fi'ala. Wala tó bá ti wá di àádà wípé ọ̀n lọ wọ́n pàdé ẹ̀ gbòòrò kan, ẹ̀ẹ́dẹ̀gbẹ̀rẹ̀ kan mo fẹ́ rí ní hada la, hada min babi ta'zim, hada laysa min ad-din. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan dójú ẹ̀, bọ́yẹ́ nìkan ti gbọ́rọ̀ kan ní sí pé àjọ wa kìíní kan kan kan, wọ́n ti wá sọ nǹkan kan, ta ló sì ń kọ́ pẹ́tọ̀ yóò dájọ́ wa lẹ́nu, kò dúró ń bì má nígbà ń sáré bọ̀ lọ́wọ́ ni pé ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ kìíní kan. So kìí ṣe pé kíkí ó ti rò pé wọ́n ti parọ́ tó ń sí mọ́ wọ́n ti irú yẹn, kò sí nǹkan tó fi ń bẹ̀. Ṣùgbọ́n pé àjọ wa níjọ́ wo ló dé àti ibẹ̀ ní ti ń kúnlẹ̀, ó ti ń kúnlẹ̀ bọ̀ láti aláàlá, hādhā laysa mina sunna, ìyẹn ò ṣe súnà. So ká kíyèsí àwọn nǹkan yẹn, ká má kó síbi tefrit, ká sì má kó síbi ifrat, ká má kó síbi àṣejù. Ibi àṣejù náà tún ní wípé tọ́ ẹ̀yí ẹ̀yọ́ wọ̀ náà o. So khairul umur awsatuha wa sallallahu ala nabiyyina Muhammadin sallallahu alaihi wasallam wa ala alihi wa sahbihi wa sallama taslima. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ibi tó máa ń tọ̀ sí yẹn.